Ẹ̀yin ọmọ ìyá mi nínú àdínì, ẹ jẹ́ á gbọ́ tolúwa ká tún gba tànábì, ká tọ́jú òbí wa tó rán ṣe wàhálà tí wọ́n bá ń bẹ láàyè, ká ṣe tọ́jú wọn. Tó bá pẹ̀yìn dà tán o, ẹ jẹ́ á mọ̀ ṣàdúà, torí àdúà ló kù tá a lè ṣe fún wọn. Wọn ò ní bá wa gbélé, wọn ò ní gun mọ́tò, wọn ò ní bá wa jẹyán, wọn ò ní jẹ ìrẹsì o. Àdúà ló kù tá a lè ṣe fún wọn. Today is the 14th day, 14 day ní ọjọ́ 14 nínú oṣù Ramadan. Alhamdulillahi rabbil alamin. Tọ́ ohun tí ó mọ jẹ́ ẹ̀kọ́ fún wa ní èní, òun náà ni ìtọ́jú àwọn òbí wa. A sọ níbẹ̀rẹ̀ pé ànábì ka àdìsí mẹ́ta kan, ó sọ ọ̀rọ̀ mẹ́ta kan. Ànábì ní ìgbà tó ń gun mímbàrí, òun gbé ìpele sí ìpele àkọ́kọ́, òun rí màláìkà tí ó sọ wípé gbogbo ẹni tí ó bá gbọ́ tí wọ́n dákọ̀ ànábì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí ò bá yóò ń bọ́ ànábì, wọn ò fi mú ẹ̀gbẹ́lẹ̀. Ó lóun ṣe àmì. Àwọn sàábì ògbà ànábì nìkan lórí màláìkà, òun nìkan ló dá ṣe àmì. Mo á sọ nígbà náà pé kó má bàa di àtúnwí asán, wípé ẹlẹ́kejì náà ni àwọn tí Ramadan bá bá láyé tí wọn ò rí fàkólà Ramadan, wọn ò fi mú wọn gbolẹ̀ aláhòde wọn. Ànábì ṣe àmì. Ẹlẹ́kẹ̀ẹ́ta bí wàhálà ń lọ yìí, wípé ẹni bá bá òbí ẹ̀ láyé tí ò wá tàtàrà òbí ẹ̀ rí àlìjánnà, ah, onítọ̀hún kò ní látúbọ̀tán rẹ̀. Ẹ̀yin mọ̀pọ̀ Ọlọ́run méjì ní bẹ ni. Ọlọ́run àkọ́kọ́ ẹni tẹ́ pé ẹni tẹ́ bá ṣe fún yóò hun ní òun náà lọ́run. Bí yẹn bá ta Ọlọ́run láyà, àbí tó bá ranjú mọ́ Ọlọ́run, àbó bá láyà kòkò nàgí sọ́lọ́run bá ohun tó ṣe yẹn yóò hun. Fìràwọ̀nà ta Ọlọ́run láyà, ohun tó ṣẹlẹ̀ sí Nàmúrúdù ńkọ́, Balẹ̀ àmọ́ ọmọ bá ń rọra ńkọ́, gbogbo àwọn tí wọ́n ta Ọlọ́run láyà, ẹ wo ìpadàbọ̀ sí wọn. Bẹ́ẹ̀ náà ni ẹni tá a tún lè ta láyà tó yẹ pé kò sẹ́ni bá dán wà, àtàfà àti wòlíì àti wòlíì, gbogbo ohun tó wọ́n lè kó jẹ́nu ayé, bó bá ta òbí rẹ̀ láyà, ó kábàámọ̀, ó kàn nínú yàn. Torí pé Ànábì wa Muhammad ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣẹ̀ ni wọ́n lọ ẹ̀ṣẹ̀ ní lára kán tó sàn lẹ́sàn lọ́jọ́ gbọdọ̀ kíámọ̀, àfi illa uququl walidain, àfi iṣẹ́ òbí. Bí yẹn bá ṣe òbí, kò ní dọ́dọ̀ ayé gangan lọ́wọ́ bá ti sọ ń tán lẹ́sàn. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ àṣẹ lásán òbí wa. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alaikum.